Fún wàrà tó yín.
Wọ́n gbé bí mi.
Yorùbá ilẹ̀ tó sàn fún ọgbọ́n.
Wọ́n gbé bí mi.
Ọgbọ́n, ìmọ̀ àti òye.
Wọ́n gbé bí mi.
Ilẹ̀ Yorùbá yìí.
Wọ́n gbé bí mi.
Èmi
Yóò fọwọ́ sọ̀yà káàkiri àgbáyé. Ọmọ Yorùbá ni mo jẹ́.
Yorùbá o, ẹ súnmọ́ bí, ẹ yá mi létí inú yín, ẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí ẹ gbọ́ mi, ọ̀rọ̀ ń bẹ wà láyìí. Ọ̀nà tí wọ́n gbà mú wa lẹ́rú, ọ̀nà tó pọ̀ ni. Àkọ́kọ́, wọ́n gba ẹ̀sìn lọ́wọ́ wa, wọ́n gbé ẹ̀sìn tiwọn wá. Wọ́n gba àṣà lọ́wọ́ wa, wọ́n ló ní í ṣe pẹ̀lú òrìṣà. Wọ́n láòtún gbọ́dọ̀ sọ èdè wa mọ́, èèmọ̀ wọ̀lú. Wọ́n lédè Yorùbá vernacular. Ẹ wá wojú ayé lóde, àṣà Yorùbá ń parẹ́ lọ, ọmọ Yorùbá fọwọ́ lẹ́rán wọ́n ń wò. Àṣọ èdè Yorùbá mọ́, èdè òyìnbó ni wọ́n ń gbé gẹ̀gẹ̀ bíi góòlù kiri. Nínú àwọn orílẹ̀-èdè tó lágbára jù lágbàáyé ní Russia. Àwọn kì í fèdè òyìnbó. Ẹ lọ sí China, èdè wọn ni wọ́n ń sọ. Bẹ́ẹ̀ dé France, Faransé ni wọ́n ń fọ̀ níbẹ̀. Japan, India, Germany, wọ́n wà lára orílẹ̀-èdè tó kógojá nípa ìmọ̀ ẹ̀rọ. Ẹ lọ ṣèbéèrè, èdè ìlú wọn ni wọ́n fi ń kọ́ àwọn ọmọ wọn nílé ìwé. Abálájọ tìlú wọn fi dàgbé wá wò. Àmọ́ ṣá, Yorùbá, ẹ sọjí o. Ẹ dìde, ẹ dìde.
Ọmọ Yorùbá o, ẹ dìde.
Ẹ dìde, ẹ dìde.
Ọmọ Yorùbá o, ẹ dìde.
Ẹ dìde, ẹ dìde.
Ọmọ Yorùbá o, ẹ dìde. Èdè Yorùbá ò gbọ́dọ̀ kú o. Àṣà Yorùbá ò gbọ́dọ̀ parun, àwọn alálẹ̀ á béèrè lọ́wọ́ wa. Ọmọ Yorùbá o, ẹ dìde.
Bẹ́nìyàn bá ronú jinlẹ̀ ní ilé ayé, ìrìn sókè ìrìn sódò ọmọ ènìyàn. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ tó dá mi lójú: òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Mo fẹ́ lówó, mo fẹ́ lọ́mọ onílé ayé. Ìyẹn ló fẹ́ mú kó sọlé ọ̀làdà òro. Ó wá fẹ́ sọlé ayé ìdàwá ìlọ, ó máa ṣe o. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ dọ́jà òkúta ní ilé ayé. Owó lọ́wọ́ là ń rèké o. Bírọ́bà lọ lógún ọdún, mo fẹ́ kẹ́ mọ̀ o. Ìṣẹ́jú kan péré o, òtítọ́ yóò bá. Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ń gbé ní o, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní o.
Òtítọ́ ní gbé ní, ìkà kì í gbé ní.
Yóò lékè dandan, yóò lékè dandan ni.
Òtítọ́ yóò lékè dandan.
Ṣáṣò òtítọ́ ó wà á lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
Yóò lékè dandan, yóò lékè dandan.
Òtítọ́ yóò lékè dandan.
For that island are black. Navy blue check. Jẹ́ ká mọ̀. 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 Just see Igboho. Just see Igboho. Igboho. Ọ̀gá ti wà confused. The love is too much. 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 Jẹ́ ká mọ̀. Jẹ́ ká mọ̀. Let's go.
Yáà, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá káàkiri àgbáyé. Ó tó ọjọ́ mẹ́ta. Ara ò kì í ṣe òkúta, ó fẹ́ rẹra ni o. Ẹ má bínú sí wa tó rọ́pọ̀lọpọ̀ ti pé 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 wọ́n pè wá láàárọ̀, pè wá lọ́sàn-án, pè wá lálẹ́: "Ọmọlúkà, kí ló ṣẹlẹ̀? Àgbúrò ẹ, àárí ẹ, kí ló dé?" Ah, ìfẹ́ yìí máa pọ̀ ó. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pápátá o. Mo sọ pé ẹ ṣeun, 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 ẹ kú ìfẹ́ mi o. Mo dúpẹ́. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń béèrè mi, bẹ́ẹ̀ ṣe ń pè mí, àárí ẹ, Ọmọlúkà, kí ló dé? Ó fi hàn yí pé ẹ mọ rírì tí mò ń ṣe. Ìyẹn dẹ̀ wá fún mi ní ìgboyà láti lè tẹ̀síwájú nínú iṣẹ́ ọ̀rọ̀ Yorùbá Nation yìí. Ẹ à ní padà sẹ́yìn. Kàkà ká padà sẹ́yìn, iwájú la ó máa lọ. Forward ever, backward never. Yorùbá Nation dandan ní, kò sí tó máa yẹ. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin fans mi, gbogbo ẹ̀yin tèmi nítòtítọ́ àti òdodo. Ẹ wá bá mi pín ètò yìí o. Ẹ má kàn wá síbí kẹ wá wò mí, ẹ pín, kẹ jẹ́ kí message tí mo tún fẹ́ sọ yìí kó jáde. Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn Ọmọlúkà tòótọ́ tòótọ́, ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ Bàbá Èkìtì àti gbogbo àwọn other agitators, gbogbo àwa campaigners tó kù tá à ń wàásù, tá à ń kéde ìrere òmìnira ọmọ Yorùbá, ẹ bá mi pín ètò yìí, ẹ ṣí, ẹ rí pé ẹ ṣí ẹ. Màá sọ àwọn ọ̀rọ̀ fún yín lénìí. Ẹ listen to what I want to say authoritatively. Mo máa sọ̀rọ̀, kò sí nǹkan tẹ́nikẹ́ni fẹ́ fà wá ṣe. Àwa lọ́lọ́run lólùgbèjà. I will speak out. I was on a sick bed. I was admitted. Wọ́n gbà ó, mo wà ní hospital. Ọjọ́ 4 ni mo lò ńbẹ̀, tí mò ń gba omi, tí mò ń gba abẹ́rẹ́, tí wọ́n ń treat mi. Ní call ń wọlé, ẹni yẹn pè mí. In fact, ìyàwó mi ló kọ́kọ́ gbé. Ìyàwó mi ṣáà takú pé ẹnìkan pè, ó sọ pé urgent. Ẹnìkan pè, ó ló urgent. The Prince, ó tọ́jọ́ mẹ́ta o. You are welcome, my brother. God bless you. Mo mọ̀ pé wàá fún mi ní Wàá fún mi ní money gun lẹ́nìí, the prince. Yes, God bless you. By the time tí mummy mi Bùnmi wà ń bá dé, tí màá mi yẹ tí queen bá dé, wàá fún mi ní money gun. I trust you. So ìyàwó mi disturb mi pé ẹni sọ pé call urgent. Mo ní ó sáà bí mo ṣe rí, mi ò ní lè gbé call. Láì fi àkókò ṣòfò, ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, mo padà pé ẹni tó ṣáà ń disturb mi. Ẹ má jẹ́ kó yà yín lẹ́nu o, Ọmọlúkà ni mò ń jẹ́, fún àǹfààní ẹ̀yin tẹ́ ń wò mí for the first time. Mo fẹ́ ká mọ̀ pé òtítọ́ ní máa ń lékè, òtítọ́ làwa dúró lé lórí. Àwa ò wá bẹ́nikẹ́ni jà, àwa bẹ́nikẹ́ni fa wàhálà, àwa bẹ́nikẹ́ni fa làásìgbò. Mi ò dẹ̀ wá láti da ìrìn àjò Yorùbá Nation rú. Àwa dúró pé kó lè dá a la dúró fún. Kẹ́ ẹ tó rí mi kí n tó bínú, á jẹ́ pé ẹni tí mo bínú sí ó ti sún mi kàn gírí ni mo fi bínú. Kí n tó bínú, ẹni tí mo bá yọwọ́ ìbínú sí ó sún mi kàn gírí ni. The prince, God bless you, I appreciate you. Bọ̀dá mi dáadáa, ojú òní tì yín láṣẹ Ọlọ́run, láṣẹ Èdùmàrè. Mi dúpẹ́ o. Mi kì í ṣe fracas lórí program mi. My program is educative, láti ṣí àwọn èèyàn létí, láti jẹ́ káwọn èèyàn mọ̀ pàtàkì àti kókó tá a fi gbọ́dọ̀ gba òmìnira, tí Yorùbá fi gbọ́dọ̀ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. That is the purpose of my coming online. Mi ní ìníṣẹ́ méjì jù yẹn lọ. Ìwàásù tí mò ń wà nìyẹn kó tó di wípé àwọn nǹkan míì bẹ̀rẹ̀ sí ní wọlé, àwọn nǹkan míì bẹ̀rẹ̀ sí ní join. Kò dẹ̀ sí náà bó bá ṣe ń wọlé, níwọ̀n ìgbà tó jẹ́ pé kí Yorùbá gbòmìnira ni mò ń wá, tí bára wọn míì náà tó tún gba irú àdúrà bẹ́ẹ̀, tí wọ́n ń wàásù irú ẹ̀, ó di dandan ká mọ́ra, ó di dandan kémi náà bá wọn rìn. Yorùbá ní ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀. Níwọ̀n ìgbà tí àtẹ̀yìn àtẹ̀mí àtàwọn tí gbogbo wa foríkorí tájọ gbà yí pé Yorùbá Nation lọ́nà tí wọ́n dẹ̀ ń ṣe, tá a bá ríra wa, ó di dandan ká yọ̀ mọ́ra, ó di dandan kínú wa ó yọ́ síra. Ìyẹn ni mo fi máa ń tẹnumọ́ fún gbogbo wa ní gbogbo ìgbà yìí pé Ọlọ́run mọ̀ọ́mọ̀ jẹ́ kí ìrìn àjò òmìnira Yorùbá yìí kó wáyé ni. Ọlọ́run lọ́wọ́ sí ìrìn àjò òmìnira Yorùbá Nation. Ìdùnnú Ọlọ́run ni, torí mo ti sọ fún yín pé tí Ọlọ́run ò bá lọ́wọ́ sí, àwa tá a di ọmọ ìyá nínú Yorùbá Nation lénìí, àní dọmọ ìyá. Kí ló ń ṣẹlẹ̀ yìí tẹ̀ ń wò mí ní Facebook? Ẹ bá mi pé, ẹ má jẹ́ kán rí wa flag kẹ́dẹ̀, jẹ́ kí n máa wo comment yín. Bó jẹ́ ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá nìkan, ẹ máa kọ́ jáde. Kẹ́ make sure pé ń pín Facebook, ẹ lóògidì, ẹ pín. Ẹ̀yin tèmi ní YouTube, ẹ bá mi pín, ẹ share. Mo fẹ́ kó tó di pọ́sẹ̀ yìí délẹ̀, ẹ̀yin tẹ́ ń wò mí ní YouTube, tó o bá ti subscribe, please bá mi subscribe sí YouTube mi. Ẹ jẹ́ ká hit 20K subscribers. Àwọn èèyàn ló wà ní 100K, èèyàn ló wà ní 200K, èèyàn ló wà ní 500, èèyàn ló wà ní million. Ẹ àwa náà kò sí tó fi ṣorí táwa náà fi ṣorí. Ẹ support àwa náà kí iṣẹ́ yìí kó lè máa wú wa lórí láti ṣe. Kì í ṣe láti bá ẹnì kejì jẹ́ tàbí láti da ìrìn àjò rú tàbí láti má fi àyè gba àlàáfíà. Èmi, I am a man of peace. Gbogbo yín tẹ́ ẹ mọ̀ mí pápátá lẹ mọ̀ bẹ́ẹ̀ pé Ọmọlúkà o is a man of peace. Ọlọ́run mú gbogbo wa pàdé nínú ìrìn àjò yìí, ó sọ wá di ẹbí tí wọn nẹ́sẹ̀ tó jẹ́ pé tá a bá ríra, à ń pera. Bí bàbá Èkìtì orí mi láàrin ọjọ́ méjì mẹ́ta nínú gbogbo ìrìn àjò, bí mo ṣe sọ pé mo wà lọ́sípítù, àná ni mo ṣe dé náà, ṣe discharge mi lọ́sípítù padà wálé. Àárọ̀, ọ̀sán, alẹ́, bàbá Èkìtì á pè, "Ọmọlúkà, báwo lára?" Màá tún ṣe video call pẹ̀lú ẹ̀. Ó sì wà lọ́sípítù. Mo ní mo sì wà bẹ́ẹ̀, ó dijọ́ bàbá ẹ̀ kan tó discharge mi. So ìfẹ́ yẹn ó ti grow. Gbogbo bá a ṣe jọ wà, ẹni ìyá pè mí, àròlé bàbá tẹ̀tẹ̀ àpọ̀mọlúkà, bàbá àròpọ̀ ire lamẹ́ríkà á pè, Ọláyọmí Kóìkí á pè, Sister Dára á pè, ẹ̀tọ́ wọn á pè, tí bí á pè, gbogbo wa àti ríra wa bí kan ṣoṣo, bí ọmọ ìyá, because of only single thing. And what is it? Òmìnira ọmọ Yorùbá.
Òmìnira ọmọ Yorùbá òun ló mú gbogbo wa. TJ Baba, God bless you for me, you are welcome. Òmìnira ọmọ Yorùbá ló sọ gbogbo wa papọ̀. Ṣé ẹ rí, mo fẹ́ kẹ́ understand wípé ẹnì kan sọ, ó ní tí Nàìjíríà bá dáa, ó ní kí la fẹ́ máa sọ pé àwọn wá Yorùbá nation fún? Èyí lèmi fi sọ pé òótọ́ lọ̀rọ̀ ẹ̀, ṣùgbọ́n kò sí ọjọ́ tí Nàìjíríà lè dáa, torí pé kí ni? Ó lè gbé ìpìlẹ̀ kalẹ̀ lórí èké àti irọ́ kó expect pé wàá rí dáadáa mú jáde ńbẹ̀. Ó lè pín irọ́ kó ló fẹ́ ká òdodo níbẹ̀. It's not possible. Ẹ wo bó ṣe gbé Nàìjíríà kalẹ̀ pẹ̀lú ìtàn táwa gbọ́. Mo sọ fún yín, ìwé yìí, ẹ lọ rà á. The Yoruba people, go and buy this book. Mo ń bọ̀ lórí ẹ̀, kí tí ì ṣe bẹ́ẹ̀ ni mo wà. Pẹ̀lú ìpìlẹ̀ Nàìjíríà, kò sí ọjọ́ náà láyé àti ọ̀run tí Nàìjíríà lè dáa. Mò ń sọ ní gbogbo ìgbà, 1940, Nàìjíríà máa dáa ni wọ́n sọ. 1950, á dáa ni wọ́n sọ. 60, á dáa. 70, á dáa. 80, ó máa dáa. 90, hey, Nàìjíríà go better. Ó di year 2000, the millennium, ah, wọ́n ní Nàìjíríà máa dáa. Nígbà tó di 2010, Nàìjíríà dáa. 2020, á dáa. Àti wà 2024, a tún ti fẹ́ mú another decade, á dáa. Ilẹ̀ sáàsì wà lórí ẹ̀. Wọ́n ti pariwo pé á dáa láti 1940 tí wọ́n ti bí bàbá tó bí mi, and up till now kò dáa. Mi ò wá mọ̀ bóyá ó dẹ̀ dáa lọ́dọ̀ ti yín. Tó o bá ń tàn mí, èmi ò ní tanra mi. Tó o bá ń prove pé bóyá mò ń ṣe pè nígbà ó dáa lọ́dọ̀ tèmi o, ẹ Ọlọ́run o, má jẹ́ kó lè mọ́ mi, ó dáa lọ́dọ̀ tèmi. Of course, yes, ó lè dáa lọ́dọ̀ ẹ̀. Ṣe bá rí bó ṣe ń jẹ oúnjẹ mẹ́ta lójúmọ́? Ṣe bá rí bó ṣe ń rówó sún ọmọ ẹ̀sán déédéé? Ṣe bá rí bó ṣe lè lo aṣọ tó wù ẹ́ lásìkò? Ṣe bá rí bó ṣe ń fi tank mọ́tò ẹ? Ṣe bá rí ó ṣojú wa náà, ó dẹ̀ dáa. You cannot, ó lè wò kó o mú kinní nozzle ilé epo, kó o kì bọ mọ́tò ẹ, kó o dẹ̀ full tank ẹ kún bám. Tó bá fẹ́ full àwọn tó ń lo Sienna báyìí, tó bá fẹ́ full tank mọ́tò wọn, ₦55,000 if you want to fill your tank. What are we talking? Ẹ̀yin èèyàn mi, kò sẹ́ni tí ó dúró sí ibi pé kó bàjẹ́. Ẹ pín program yìí tẹ́ ń wò mí ní Facebook, kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n flag ẹ̀ ní àbẹ́yìn lẹ̀ pín? Kò sẹ́ni sí tó dúró síbi pé kó bàjẹ́. Pé kó dáa lèmi dúró fún, pé kó dáa ni mo bá òun ní primary assignment tèmi nínú ìrìn àjò Yorùbá Nation yìí. Mo dẹ̀ sọ ní tí mo wà fún ni láti ṣí yín létí. Tí Nàìjíríà bá dáa, Yorùbá gbọ́dọ̀ dá dúró, torí ọmọ aládé ni wá, a kì í ṣọmọ ẹrú. Ẹ gbọ́, a kì í ṣe ọmọ ẹrú. Ọmọ aládé ni ìran ọmọ Yorùbá. Oríṣiríṣi ìtàn tó jáde nípa Yorùbá, ó prove ẹ̀ pé gbogbo Yorùbá pátápátá, ọmọ aládé ni wọ́n. Ìtàn kan sọ wípé nígbà tó Odùduwà dé, Odùduwà gbé adé, ó gbé dání wá látọ̀ láti ibi tó ti wá ní àmọ́ ibi tó ti wá. Either ó wá láti Sudan, ó wá láti Jamaica, ó wá láti Robos, ẹ̀yin lẹ́mọ ibi tó yẹ Odùduwà ti dé. Wọ́n ṣà ìtàn yẹn sọ pé pàtó Odùduwà dé, ó dé pẹ̀lú adé ni. Ìtàn kan tó sọ pé Odùduwà dé, ó bá Ọbàtálá tó jẹ́ aládé, gbogbo ìran tó ń jọba, àwọn Ọbàtásà, ọba Lùfọ̀n, ọba Ọmọkí, ọba gbogbo wọn, ọba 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 ni wọ́n jẹ́ nígbà tí wọ́n tí Oòduà délé Ifẹ̀. Ìyẹn fi hàn wípé kò sí gbogbo ẹ̀yà tó jáde nínú ìran ọmọ Yorùbá tí wọn ò kì í ṣe ọmọ ọba. Ọmọ aládé ni gbogbo wa. Odùduwà fúnra ẹ̀ ọba ni. So it shows wípé gbogbo ìran Yorùbá pátápátá, àtẹni tó lòun ò kì í sọmọ Odùduwà, tó lọ́mọ ọba, descendant Ọbàtálá lòun, ẹlòmíì lòun ò sọmọ Ọbàtálá, ó lọ́mọ ọba Mọ́kí lòun, ẹlòmíì lòun ò sọmọ ọba Mọ́kí, ó lọ́ba ọmọ ọba Lùfọ̀n lòun. Oríṣiríṣi náà pé gbogbo ẹ̀ pátápátá, kí ló dúró lé lórí? Ọmọ ọba. Àwọn ọmọ ọba, ìran ọba ló dẹ̀ ń dádé, ìran ọba ló dẹ̀ ń dé kíni, ló ń dé adé. Èmi ń sọ eléyìí kẹ́ ẹ bá lè understand ní pé kì í ṣe torí pé bóyá Nàìjíríà dáa tàbí kò dáa la ṣe fẹ́ jáde kúrò nínú Nàìjíríà.
Yorùbá gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. A gbọ́dọ̀ sí lábẹ́ òjìji orílẹ̀-èdè kankan. Ẹ wò ó, nígbà tí Yorùbá ń dájọba ṣe, ẹ̀yin ẹ wo bí ògo yẹn ṣe ń tàn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ náà gí wọn Nàìjíríà lẹ́nu, ọ̀pọ̀lọpọ̀ yín náà ti bí ní 1950. You can testify to this. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ti bí 1960. Nínú bíbí tó dẹ̀ bí yín ní 1960 yẹn, ọ̀pọ̀lọpọ̀ yín lẹ witness ìjọba tí bàbá Awólọ́wọ̀ ṣe. Orúkọ tí bàbá Awólọ́wọ̀ fi ṣèjọba, òun ni orúkọ pé ilẹ̀ Yorùbá, Yorùbá as a nation ni bàbá Awólọ́wọ̀ lò. Ànígbà yẹn wọ́n pè ní Western Region. Wọ́n ṣàfi orúkọ kan sílẹ̀, wọ́n dẹ̀ ní central government lókè, wọ́n wá pè ní Yorùbá Land, Western Region. Bàbá Awólọ́wọ̀ ló ń ṣèjọba. Gbogbo nǹkan tí wọ́n rí nílẹ̀ Yorùbá ló fi ń ṣe. Yorùbá ò sí lábẹ́ anybody. Àwa la ń gba custom duty wa, àwa la ń gba gbogbo tax wa pátápátá. Wọn ò kó tax wa, wọn ò kó lọ sí Àbújá. Gbogbo everything, owó kòkó, wọn ò kó lọ sí Àbújá. Gbogbo every other thing téèyàn fi ń ṣòwò, ilẹ̀ Yorùbá ló dúró sí, wọn ò kó lọ Àbújá. Ẹ wá wo bí ògo yẹn ṣe tàn lákòókò yìí. Ẹ lọ ìwé yìí, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀. Àwọn orílẹ̀-èdè kan sì jẹ́ ilẹ̀ Yorùbá lówó títí di ọ̀la with evidence. Aláwọn ọmọ láwọn orílẹ̀-èdè yẹn tí wọ́n lọ find out, wọ́n dẹ̀ rí pé lótìtọ́ àtòdodo ni àwọn orílẹ̀-èdè yẹn jẹ ìran Yorùbá lówó láyé bàbá Awólọ́wọ̀. Owó tó yá wọn kó tó di pé wọ́n jeopardize regional government, kan tó sọ di government lókè, kan tó sọ di central, àbí báwo ló ṣe ń pè. Owó yẹn lọ bẹ́ẹ̀ títí dọ̀la. Kí Yorùbá tó lè rí owó yẹn claim, ó dìgbà tí Yorùbá bá dá dúró. Many countries of the world ni wọ́n ń béèrè lọ́wọ́ bàbá, "Please sir, we want to patronize you. A fẹ́ sign bilateral agreement with you. How do you make it? How do you do it?" But look at the situation nígbà tí wọ́n truncate ẹ̀ tán, bà gbogbo ẹ̀ jẹ́. Ẹ wá wo ibi tí Yorùbá wà lénìí. Ẹ̀yin bàbá tó ti bí ní ìgbà tí mò ń sọ yìí, ẹ fi ìgbà yẹn, ẹ fi wé àsìkò yìí ní ilẹ̀ Yorùbá. How does it look? Educational status wa nílẹ̀ Yorùbá ní ìgbà yẹn, ẹ fi wé àsìkò yìí, báwo ló ṣe rí? Ètò ẹ̀kọ́ nígbà yẹn, ìgbà wa gbọ́ tá a kà ní wípé àwọn òyìnbó aláwọ̀ funfun, wọ́n ń wá sílẹ̀ Yorùbá, wọ́n wá kẹ́kọ̀ọ́, wọ́n wá sí Yunifásitì Ìbàdàn, wọ́n wá sí Yunifásitì Ifẹ̀. Àwọn òyìnbó aláwọ̀ funfun, white men and women, wọ́n wá síbí, wọ́n wá kẹ́kọ̀ọ́, torí wọ́n rí i pé sound education ló jáde ní Western Region of Nigeria. Ṣùgbọ́n lẹ́ni tó bá ń rate top 10 universities in Nigeria, agbára kákálẹ̀ fi lè rí Yorùbá kó ní ẹyọ kan tàbí méjì. Top 10 university kò sí mọ́. Wọ́n ti, Yorùbá is backward. Tẹ́lẹ̀, tẹ́ bá rí best in mathematics, ọmọ Yorùbá lè máa bá bẹ́ẹ̀. Best in chemistry, ọmọ Yorùbá. Best in physics, best in this, best in that, best in English, best in everything, ọmọ Yorùbá lè máa bá. Báyìí, ẹ lè bọ́ ọmọ Yorùbá bẹ̀ mọ́. Yorùbá is backward torí pé kí ni? Ògo wọ́n pè yín ní ìmọ́lẹ̀ fún gbogbo adúláwọ̀. Ẹ wá gbé ìmọ́lẹ̀ yẹn, ẹ gbé sábẹ́ òjìji ẹnìkan, ẹ wá gbé sábẹ́ ẹni tí ò ní ìmọ́lẹ̀, tí ò lógo kan. Báwo lẹ ṣe expect pé Yorùbá máa tàn? Ìdí tẹ́ ṣe rí nìyẹn. Gbogbo èso tó ń jáde tó yẹ kó jẹ́ ògo fún ìran Yorùbá, gbogbo wọn ní jáde kúrò nílẹ̀ Yorùbá tí wọ́n lọ sórílẹ̀-èdè míì tó dẹ̀ ń tàn yìnrìnyìnrìn níbẹ̀. I am saying this because it is what I know. Tọ́mọ Yorùbá bá kúrò níbí, tó bá gbọ̀nà Amẹ́ríkà lọ, ó máa máa tàn bí góòlù níbẹ̀ ni, because bó ti wù kán lò tó níbi tó ti ń ṣiṣẹ́ yẹn, wọ́n máa respect ọpọlọ tó ní, wọ́n á respect iṣẹ́ tó ń ṣe pé, "This one, ah, kudos, respect." Bó jẹ́ Canada ló lọ, bó jẹ́ Germany, bó jẹ́ Italy, bó jẹ́ Spain, bó jẹ́ Russia, bó jẹ́ UK, bó jẹ́ Ireland, bó jẹ́ China, bó jẹ́ Japan, name the country, ó lè bá ọmọ Yorùbá anywhere. The glory must shine. Wọ́n mọ̀ ṣá ni pé this is Yorùbá people from Nigeria. Àwọn òyìnbó ti mọ̀ ọ́, wọ́n ti mọ ìyàtọ̀ wípé àwọn kan jẹ́ Ìgbò, àwọn kan jẹ́ Haúsá.
Àwọn kan jẹ́ Yorùbá. Àwọn òyìnbó fúnra wọn, wọ́n ti mọ̀. Ẹ wo tó ṣẹlẹ̀ recently nígbà tí Ọ̀ọ̀ni Ọ̀jájá tó lọ sí Amẹ́ríkà. Wọ́n ka gbogbo kinní yẹn, wọ́n ka articles yẹn. Ìgbà kan máa kà á dé level kan, wọ́n ní the Yorùbá, the largest Yorùbá, the largest ethnic in the whole Africa. Wọn ẹ mọ̀ pé òyìnbó ò ní accept pé the world, wọn ò ní accept wípé Yorùbá is the largest in the whole world. They won't accept that, but wọ́n sọ pé in the whole Africa. We agree. Ẹ̀yà wo ló wà ní the whole world tó jù wá lọ, tó bá ju àwọn bíi China lọ? Àwọn China, àwọn Indian, ó tún English and China, àwọn nìkan la lè sọ pé jù wá lọ. Even Pakistan, they are still part of China. They are part of China. They are still Indies. They are still Indians. Èdè wọn dọ́gba, ó farajọra. But Yorùbá people, wọ́n ní the largest in Africa. Do we acknowledge ourselves as the largest ethnic in the whole Africa? Ṣé Yorùbá gbà bẹ́ẹ̀? Ṣàpọ̀sù ẹ̀. Àwọn largest city tí mò ń sọ fún yín, orílẹ̀-èdè ni wọ́n o. Kí ni population Germany? Kí ni population Italy? Germany is an independent country. Kí ni population England? Kí ni population Italy? Kí ni population Spain? They were independent nation. Tó bá wà ní Spain, wàá sọ Spanish. Èdè kan ṣoṣo tí wọ́n níbẹ̀ is Spanish. That is ẹ̀yà tí wọ́n nìyẹn. That is their own ethnic. They will recognize and acknowledge themselves as a nation, as an independent nation. German, àwọn sọ German, wọ́n sọ German àbí Dutch. Síbẹ̀síbẹ̀, wọn ò tó Yorùbá in terms of population, ṣùgbọ́n síbẹ̀ wọ́n pera wọn lórílẹ̀‐èdè. Ọlọ́run wá dá ìran Yorùbá, ó dá yín ní special way. Ó fi gbogbo nǹkan, ó fi dá wa lọ́lá, ó fọgbọ́n tó péye, ó fi kẹ́ wa. Ọgbọ́n wa, ó wá ń dà wọn lọ́gbọ́n. Àwa fọgbọ́n yẹn a fi hàn ti ara wa, torí pé kí ni? Àmọ́ bá a ṣe tó, àmọ́ ìpinnu Ọlọ́run gan, àmọ́ fún wa. We don't know the plan of God, the purpose tọ́lọ́run fi dá wa sí ibi tó dá wa sí, tó ṣe fi wá sí orí ilẹ̀ tó fi wá sí. Ọlọ́run ìrí wa, kí ló dé tí ò sọ pé ká dúró? Ìtàn sọ wípé àwọn Fúlàní ti wà lókè ọya níbi tán wà yẹn dáadáa. Àwọn ìtàn kan ní o sábà pé oríṣiríṣi ìtàn ní Yorùbá ní. Wọ́n ní àwọn Haúsá, wọ́n ti wà ní ibi tán wà ní ilẹ̀ Haúsá lọ́hùn kí Oòduà tó dé. Ìtàn kan ló sọ bẹ́ẹ̀. Ìtàn kan sọ wípé pàtó Oòduà ń bọ̀, ó dúró ní ibi tó ń pè ní Kànúrí. Ó dẹ̀ ní àwọn nǹkan kan tó gbé ṣe ń bẹ̀. Kí ló dé táwọn Fúlàní, àwọn Haúsá, I mean, àwọn Fúlàní ìjẹta làwọn tiẹ̀ dé tiwọn. Kí ló dé táwọn Haúsá tí wọn ò sọ̀kalẹ̀ wá sísàlẹ̀ bí kí wọ́n máa gbé sàlẹ̀ bí, sódà tí Yorùbá bá bí Yorùbá ṣe ń bọ̀ yẹn, káwọn lè dúró síbẹ̀? Ṣùgbọ́n Ọlọ́run tó dá gbogbo nǹkan, ó mọ reason tó ṣe dá olúkúlùkù sí ààyè ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tó dá wọn sí. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, kí ló ń ṣẹlẹ̀? Ẹ bá mi like program yìí, ẹ fún wa ní gift, ẹ jẹ́ kó wọlé. God bless you. Ọlọ́run mọ bó ṣe ṣètò ẹ̀ tó sọ pé ẹ̀yin ìran Yorùbá, ibi tẹ́ ẹ̀ ń bọ̀ rèé, ilẹ̀ tí mo pèsè sílẹ̀ fún yín rèé, ilẹ̀ tó ń ṣàn fún wàrà àti oyin. And here we are today. Nítorí àìkíyèsára wa, nítorí àìbìkítà wa, nítorí àti máa dìde ogun, dìde ọ̀tẹ̀ síra wa, ẹ wo ibi tá a délé ní. Ilẹ̀ òun ni wọ́n ti gbà mọ́ wa lọ́wọ́ tó yìí o. Ilẹ̀ òun ni wọ́n ti gbà mọ́ wa lọ́wọ́ tó yìí o. Ẹ jẹ́ ká understand purpose tá a fi gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ jẹ́ ká understand ìdí tá a fi gbọ́dọ̀ dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan. Ẹni tí ò bá ti ní àròjinlẹ̀ kò lè understand, kò dẹ̀ ní believe. But o nílò láti ní ọpọlọ tó pé láti lè rò ó pé ṣó tọ́. Mo ń sọ, ẹ mọ̀ pé tí bá ti ń sọ̀rọ̀ mi, some people call me prophet. Of course, yes, I'm a prophet. Tí bá ti ń sọ, mo máa ń sọ, á dàbí pé mò ń ṣàwàdà. Things are hard today. Bó ṣe le koko lánàá, but ó wá tó le lénìí ju àná lọ.
Don't be surprised yí pé tó bá dọ̀la, a tún lè ju èmi lọ, except tá a bá ṣe what is right, tá a bá ṣe ohun tó tọ́ nìkan la tó lè bọ́. Láìsí bẹ́ẹ̀, à ń tanra wa jẹ ní, ẹ̀yin èèyàn mi. To cut the whole story short, àná ẹ̀yin kan ń pariwo, "Dọ́là tó wọ́n ló jẹ́ káyé." Ọjọ́ tí dọ́là ò wọ́n, ṣé ẹ kígbe pẹ̀lú le? Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Ọjọ́ tí dọ́là tí ò wọ́n, ṣé ẹ pariwo ìlú le? Àti ẹ̀gbọ́n pé dọ́là ti drop báyìí, ó tún ti já. I think it's about 1,003 something, all the way from 1,600 tó ti wọ̀, ó ti já sí 1,300 báyìí. If care is not taken, tó bá máa dọ̀là, bóyá tún já. What are we talking? Bó ṣe já yẹn, ẹ jọ̀ọ́, ọjà commodities mélòó ló drop? How many things dropped láti price tó wà tẹ́lẹ̀ sísàlẹ̀? Ẹnìkan sọ fún mi lẹ́yìn, olóòrà sìmẹ́ntì, olóòrà ní 8,500, ó ló ti já gidi, ó já gidi láti 10,000 sí 8,500, ó já gidi. Èló lẹ́yìn rà tẹ́lẹ̀? 3,600. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó wọ 5,000. Nígbà táwọn daddy wa dé is 3,600, but today wọ́n tà ní 8,500. Ẹ̀ ló já. Oh Jesus Christ of Nazareth! Ẹ tí ì mọ kinní kankan, ẹ mọ anything. Who is talking? You, sir. Only you are not. Yeah. So àwa ń sọ eléyìí kẹ́ ẹ bá lè mọ ìdí tí àwa yìí fi ń sọ̀rọ̀ ni. All those things ló ti yẹ káwọn bàbá wa kó ti ṣe. Gbogbo ìgbésẹ̀ wọ̀nyí ló yẹ kán ti gbé. Wọ́n lè ṣe àṣìṣe yẹn títí títí tó fi di ọdún 2014 tá a pé 100 years tó yẹ ká lò yẹn gẹ́gẹ́ bí ọ̀pákútẹlẹ̀ tó fi máa sọ pé ó yá, ẹ wá, ẹ jẹ́ ká jọ renegotiate, ẹ jẹ́ ká jọ jòkó, ẹ jẹ́ ká jọ tún ọ̀rọ̀ yìí tò. Ṣùgbọ́n àwọn bàbá yẹn sùn, wọ́n họ, wọ́n sùn. Tó bá jẹ́ wípé 2014 wọ́n ti gbé ogun dìde pé rárá, there will be no election tẹ́ ẹ̀ bá ti jẹ́ ká renegotiate, ká tún kínní ìtò. Wọ́n tán, wọ́n ṣe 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 ṣe, wọ́n tán daddy wa tó wà ní kí lórúkọ ẹ̀, Jonathan. Wọ́n tán Jonathan, òun náà jẹ́ ó jẹ́, ah, mo fẹ́ kó confab. Wọ́n ṣe confab wọn, àdéhùn àtẹ̀yìnbó, wọ́n tán, wọ́n lè lọ, wọ́n lè lọ. Bí gbogbo ẹ ṣe dohun ìtàn nìyẹn. Tó yẹ kí àwọn bàbá yẹn dìde kán sọ̀rọ̀, kó yẹ káwa àwọn ẹ̀ máa gbádùn lẹ́nìí, ká máa dáyọ̀ gọ̀jọ̀gọ̀jọ̀. I am not this, I won't deceive you. I have no reason to deceive you. Ojú ti là ju gbogbo tá a sọ yìí. All those things tí mò ń sọ fún yín, you can prove it online anywhere. Lẹ́tí lè prove ẹ̀. Tẹ́ ẹ bá máa sọ̀tọ̀, tẹ́ ẹ bá dọ̀dọ̀ àwọn bàbá wọ̀nyí báyìí, tẹ́ ẹ bá máa bá wọn sọ yìí, wọ́n á sọ fún yín, wọ́n ní ẹ ní ọdún yẹn ayé dáa. Wọ́n sọ bẹ́ẹ̀ fún yín pé ayé dáa lọ́dún náà lọ́hùn-ún. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rántí, táwọn fúnra wọn bá rántí nígbà yẹn táwọn sọ pé ayé dáa yẹn, àwọn náà ń kígbe wípé ìlú le. Àwọn náà ń kígbe bẹ́ẹ̀. Tó bá máa dọ̀la, bóyá bàtà àwọn ọmọ tèmi bá máa bẹ̀ sí ní tọ́mọ, èmi náà jókòó, máa ti di grandpa, màá máa pàtó fáwọn ọmọ mi pé ayé ìgbà tèmi, ayé dáa. Àpò rẹsì nígbà tèmi, 110,000 ni wọ́n ń tà á, ṣùgbọ́n láyé tiyín ó ti di 3 million. Tí a rí pé sáyé ò dáa nígbà tèmi báyìí, ayé dáa. No, ẹ̀yin dẹ̀ ń wo fídíò yìí, ṣé mo parọ́ ni? Sáyé ò dáa? Ayé dáa. Láyé ìgbà tí wọ́n sọ, wọ́n ní wọ́n ra mọ́tò Beetle àjàpá orí ọ̀dà, wọ́n rà ní 1,700, ₦1,700 láyé ìgbà yẹn. Àwọn tó rà ẹni wọ́n máa pariwo pé bọ̀bọ̀ yẹn lówó, ó ti lọ ra àjàpá o, ó ti ra àjàpá o, èyí olówó ni o.
Kì í ṣe gbogbo èèyàn ló lè rà. Ó wọ́n, ó wọ́n, ó wọ́n. Ẹlòmíì á máa dá owó yẹn jọ, adájọ́ dájọ́ kó tó rí owó yẹn pé kó tó lọ fi ra àjàpá. Kò sí nǹkan tó ń jẹ́ pé wọ́n ta mọ́tò àlòkù gbogbo gbàtà ń sọ yìí. Ojú ò tí ì là sí tòkun bọ̀. Àjàpá orí ọ̀dà, ó rà á 1,700. The same àjàpá orí ọ̀dà, tó bá fẹ́ rà lé ní, wàá máa wá ₦6 million. Tí bàbá tó ra àjàpá orí ọ̀dà tó rà ní 1,700 nígbà yẹn, tó bá máa sọ̀tàn lẹ́ni, kí lásọ kó ṣẹlẹ̀? Á ní ayé dáa nígbà yẹn. Ní tó máa sọ fún yín nìyí. Mọ́tò táwa bá rà ní 6 million lénìí, nígbà tí mo sì wà ní Ṣàngó Òde mi, tí mo sì ń ṣe bọ̀ yìí mi, nígbà bá máa di grandpa, the same mọ́tò á ti di ₦1 billion. Àwọn ọmọ wa á máa rà á, máa wá gbá àwọn ọmọ yẹn jòkó, máa tó máa pàtàn fún wọn pé ayé ìgbà tiwa is 6 million. Oh God, Jesus of Nazareth! But kí kan ni mo fẹ́ kí understand tí máa sọ tí mò ń sọ yìí, kò rí bẹ́ẹ̀ láwọn orílẹ̀-èdè tí ò sí nítòsí, l'Amẹ́ríkà, ní Canada. Gbogbo tó ṣẹlẹ̀ yóò rí bẹ́ẹ̀ o. Changes tó ń wáyé lọ́dọ̀ tiwọn díẹ̀ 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 ni. Mo gbọ́ from reliable source tí Amẹ́ríkà ti ń san bóyá $16 per hour báyìí, á ti lé ní 30 years tí wọ́n ti ń san six. Mo gbọ́ bẹ́ẹ̀ ni o, ẹ mọ̀ pé mi ò gbé bẹ́ẹ̀. Tí wọ́n ti ń san $16 per hour, á ti tó 20, 30 years according to. Mi ò kúkú mọ̀, mi ì débẹ̀ rí, mo gbọ́ ni. Changes tó ń wáyé lọ́dọ̀ wọn díẹ̀díẹ̀ ni. Kódà ìbá má sí changes, tí ìbá ṣe wàhálà Ukraine àti Russia tó ṣẹlẹ̀, òun ló mú kí nǹkan skyrocket sókè l'Amẹ́ríkà láìpẹ́ yìí, tí gbogbo nǹkan fi dàbẹ́ ni pé epo tí wọ́n ẹni yẹn sọ, ó lépo táwọn ń fill tẹ́lẹ̀ tó dàbí wọ́n lè fi bíi $5 táwọn fi fill tank, ó fò, ó lọ bíi $15 tán fi fill tank báyìí, àbí $20 náà máa fi fill tank. So ẹ ti rí i pé changes yẹn, ìwọ̀nba náà ló mọ. But here, every day, every time ni. Ẹ official, God bless you. Èèyàn ní ẹ, mo gbà fún ẹ ní gbogbo ìgbà, àìgbà fún ẹ. Máa sọ̀rọ̀ nípa yín later, ẹ má worry. Ẹ̀yin tèmi, ẹ bá mi follow ẹ official, ẹ bá mi follow ẹ dáadáa, ẹ bá mi follow ẹ. Is a good person. Olóòótọ́ ọmọ Yorùbá ní ara àwọn tá à ń sọ nílẹ̀ Yorùbá nìyẹn. When you have brain, when you have knowledge, you ò nílò àti lu jìbìtì wá jẹun. Gbogbo ọmọ Yorùbá lọ́lọ́run fún lẹ́bùn. Kò sọmọ Yorùbá tọ́lọ́run ò fi ẹ̀bùn fún. Gbogbo wọn náà dẹ̀ ń lò ó tó fi ń tàn yìnrìnyìnrìn níbi tí wọ́n wà. Gbogbo wọn pátápátá ní gold everywhere tí wọ́n wà, in America, in Canada, in Brazil, Germany. Kò síbi tó bá ti pàdé ọmọ Yorùbá, they were wọ́n máa ń glamour ni, wọ́n máa ń radiant, wọ́n máa tanná, wọ́n máa glitter yàn yàn, torí everybody want to tap from their brain wípé, ah ah, gbọ́dọ̀ ti rọ́mọ tó lọ́pọlọ burúkú yá jẹ́ ká. That is life about Yorùbá people. Kí ló mú mi ṣe gbogbo àlàyé tí mo ṣe sílẹ̀ ni wípé ọ̀rọ̀ ààrẹ àtolóyè Sunday Adéyẹmọ táwa sọ síta dá sí, wọ́n ti pè gẹ́gẹ́ bí mo ṣe sọ fún mi pé wọ́n pè mí lórí sick bed. Àná ni mo dé láti hospital. Olóyè drips tí mo gbà, mo wà lọ́sítù for 4 days, ọjọ́ 4 tí mo fi wà lórí bed. Àná ni mo padà sílé. Call yẹn wọlé lẹ́mọ́lẹ́mọ́lẹ́mọ́, ìyàwó mi gbé e, ó dẹ̀ sọ fún pé ní ìfẹ́ bá mi sọ̀rọ̀ sẹ́. Mo ní láti pick ẹ̀. Ẹni tó pè mí, mi ò nídìí àti sọ orúkọ ẹ̀ fún yín. Mi ò dẹ̀ ní mi mọ bó ṣe ń record voice. Mi bá record ẹ̀ bọ̀, mi mọ̀ record. That is not, kò sí nínú ìwà mi láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní wá. Mi ò mọ̀ yàn record. If not, màá record ẹ̀. Ṣùgbọ́n tí bá record ẹ̀ gan, mi ní fẹ́ káwọn èèyàn gbọ́, tòró ṣeé ṣe kán mọ voice ẹ̀. Ẹni yẹn pè, ó sọ fún wa pé ká wà careful. Ó ní kan báyìí ló ń gbọ́. Wọ́n ní ààrẹ ti pàṣẹ o, àìdá ààrẹ ló pàṣẹ tàbáwọn ọmọlẹ́yìn ẹ̀, wípé anywhere tó bá ti rí Ọmọlúkà kán attack mi. I am not safe torí pé mo sọ̀rọ̀. Wọ́n ní wọ́n sọ pé mo bú ààrẹ. Bàbá Èkìtì, wọ́n ní ká attack ẹ̀.
Wọ́n ní wọ́n sọ pé Bàbá Èkìtì bú ààrẹ. Jésù ọmọ ọmọ Ọlọ́run o, Jesus Christ of Nazareth. Tí mo bá bú ààrẹ, mo bú látọkàn mi ni. Ìdí ni wípé ààrẹ deserve ẹ̀. Yorùbá ní ẹṣin iwájú ní tẹ̀yìn ń wò sáré. Kí la fẹ́ wò tá a fẹ́ fi sáré lára ààrẹ? Ìhà wo ni ààrẹ kọ sí ìrìn àjò òmìnira ọmọ Yorùbá tó lè mú kí ìrìn àjò yẹn yáwọ́? Tó kọ ìhà dáadáa sí ni àbó kọ ìhà burúkú sí? So tí n bá sọ̀rọ̀ sáré, mo tó sọ ni mo ṣe sọ. Mind you, ẹ̀yin èèyàn mi, ọmọ akin ò kì í ṣojo, mi kì í ṣojo. I don't care who you are, mi wojú uche. Àwọn èèyàn ń wò mí báyìí o. Ẹ̀yin fans mi, ẹ̀ ń wò mí ní Facebook right now, ẹ̀ ń wò mí ní YouTube right now, ẹ̀ ń wò mí ní TikTok right now. Ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta mò ń sọ ilé ilé ní. Wọ́n ní ká attack mi, mo gbọ́ o, mi ò lè argue. Ká máa bọ̀, mo kàn fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá gbọ́ ni. Bàbá Èkìtì, mi tí ì sọ fún yín, wọ́n ti ní ká attack ẹ o. Wọ́n ní ká attack ẹ o. Ṣé sometimes ààrẹ lè má mọ̀ nípa ẹ̀, kó já àwọn agbọ̀rọ̀dún ẹ̀ ló sọ pé ẹni gbé ẹ̀jẹ̀ bá ti rí bọ̀bọ̀ yẹn. Ṣé mo bá àwọn OPC jẹ́ ni wọ́n ṣe bí sójà ni, go ni wọ́n gbọ́, wọn ò gbọ́ pọ̀. Àwọn tó dẹ̀ pọ̀ nínú OPC yẹn ló jẹ́ pé ti Yorùbá Nation ni wọ́n ṣe. A ní wọn rẹpẹtẹ. Lára àwọn tí wọ́n pè tán gbọ́ ọ̀rọ̀ yẹn ló sọ fẹ́mi o. Ó dẹ̀ wà lára àwọn tá a jọ ń ṣèpàdé, ìpàdé Yorùbá Nation, tó jẹ́ pé tí mo bá gbé fóònù tí máa sọ pé ìpàdé wà ó lọ́jọ́ Sátidé o, ó wà lára àwọn tó máa kọ́kọ́ dé. Ó dẹ̀ ńlá ní tiẹ̀ àkúkú dá anybody dúró kó má ṣe ẹgbẹ́ nínú Yorùbá Nation. Àìmọye ẹgbẹ́ aláwọn YPC ń bẹ, alágbẹ̀kọ̀yà ń bẹ, alíbìtìláté ń bẹ, alópc oríṣiríṣi ń bẹ, OPC New Era, OPC Gani, OPC gbogbo ẹ̀ ló wà tá a jọ ń ṣe Yorùbá Nation, tá a jọ ń ṣe pàdé. Tá a bá pe meeting, pé meeting wà o, ẹni tó pè ó wà lára àwọn tó máa kọ́kọ́ dé o. Tó bá dẹ̀ kúrò lọ́dọ̀ wa, á tún gbà ọ̀nà meeting yẹn lọ níbi tó ti ń ṣe OPC ẹ̀. Àdádúró kó má ṣe OPC ẹ̀. Ẹni tó ń ṣe YPC, àní kó má ṣe. Ẹni tó ń ṣe Hunter, àní kó má ṣe. Ẹni tó ń ṣe Àgbẹ̀kọ̀yà, ó ṣàgbẹ́kọ̀yà ẹ̀ lọ. Àdá wọn dúró. Tiwa nígbà ẹ jẹ́ ká jọ papọ̀, ká jọ ṣe Yorùbá Nation yìí ká bọ́. Adẹ̀jọ́ ń ṣe. Tó bá kúrò lọ́dọ̀ wa, á gba inú ẹgbẹ́ OPC lọ, á tún lọ ṣe ìpàdé ẹ̀. Ibẹ̀ náà ló ti ń gbọ́ tó fún wọn ní order that they should attack us. Wow! Ó ní bàbá, ẹ wà careful lásìkò yìí o. Ẹ jọ̀ọ́, mo mú nífẹ̀ẹ́ yín gidi o. Ẹ ti ràn mí lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́ wọ ẹ ràn ẹ má dárìn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣáà jọ̀ọ́. Mo ní kí ló ṣẹlẹ̀? Ó pa bí òwe sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, mo kàn sọ ilé ìfún mi ni. Ọmọ Akin lèmi, Akíndẹ̀ kì í ṣojú òun. Ọmọ arógun má sa, ọmọ arógun má sọ. Kò sí tí mo ní o. Mi ò dẹ̀ sọ pé tán bá pé mẹ́ta wá pé wọn ò ní nà mí. Wọ́n nà mí, wọ́n lè kàn mí lápá, wọ́n lè má fẹ́ pa mí, wọ́n lè fẹ́ ẹ jẹ́ ká lù ká ṣe léṣe. Kò sí wàhálà. Ẹ sáà máa bọ̀ kẹ́ ẹ ná eléyìí tẹ́ fẹ́ nà, kẹ́ ẹ tún máa lọ. Gbọ́dọ̀ jápá mi lẹ fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá, ẹ ti gbọ́, mo sọ lójú yín o. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, kò sí àrà, kò sí itú tí ò sí lọ́wọ́ àwọn OPC Gani Adams o. Téèyàn sọ̀rọ̀ sí wọn láṣẹ bẹ́ẹ̀ rí tún tí wọ́n pa wọ́n jáde, wọ́n ń gbé àjẹ́, wọ́n ń gbé oṣó, wọ́n ń gbé olúgbòhùn, wọ́n ń ṣẹ́pè fáwọn tó sọ̀rọ̀ nítorí pé wọ́n sọ̀rọ̀ sí olórí wọn. Olórí tí ò fẹ́ kán sọ̀rọ̀ sóhun, kí ló wá ṣe olórí fún? Kí ló ṣe olórí fún? Baba Akintoye has been leading this struggle more than 7 years now. Mo challenge gbogbo yín pátá, ibo lẹ ti rí tí bàbá Akíntóyè jáde kó ṣẹ̀pè fáwọn tó ṣẹ̀pè fún? Ó bẹ̀rẹ̀ sí ní gbé wọn ṣépè. "Ẹ̀yin tẹ́ ẹ ń gbé mi ṣépè, ẹ̀yin tẹ́ ẹ ṣe ayé yín lábàjẹ́, ẹ ní dàgbà tó mi, ẹ ní ṣe." Níbo ni bàbá Akíntóyè ti dánrú ẹ̀ wò ní? That is a leader. Níbo ni bàbá Akíntóyè ti dánrú ẹ̀ wò ní? Kò dán wò rí, kò ní dán wò. Tó pè ní leader nìyẹn. Ẹni Sunday Igboho kó jáde kó ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbógun tì mí, ikú lápá yín, àrùn ládùn láṣẹ yín.
That is a leader. A leader will always endure anything tó bá ṣẹlẹ̀, a máa mú mọ́ra. Àtẹ̀tún wá jẹ́ nínú ìrìn àjò Yorùbá Nation tá a wà yìí, bọ́n bá yàgbẹ́ sí ẹwà mú mọ́ra. That is part of the reason tí mo ṣe takú pé mi ò ní tẹ̀lé Onítìrí láyé àti ọ̀run. A leader that has no compassion kò wọ́ tiẹ̀ láti tẹ̀lé. A leader tó o pera ẹni leader, ó mọ bá ṣe ń mú nǹkan mọ́ra, pa nǹkan mọ́ra, wọ́n ṣe endure, endurance, you don't have it. Mi ò lè tẹ̀lé ẹ láyé because I myself am a leader and I know the qualities of a good leader. So therefore, tí n bá máa acknowledge ẹ as a leader, mo gbọ́dọ̀ rí quality yẹn lára ẹ kí n tó gbà pé this is a leader. Ìwọ pera ẹ ní leader, nítorí pé nìkan ò tẹ̀lé ẹ, ó gbé ṣépè. Táyé bá gba Onítìrí, á kó irú àwa ìkan lọ bẹ́ orí wa dànù. Up till now, ṣe bẹ́ẹ̀ mọ̀ náà, wọ́n sì ń sọ̀rọ̀ sí wa, wọ́n yìí sọ pé a máa ọlọ́ta wa á ṣẹ̀wọ̀n táwọn bá ti gba orílẹ̀-èdè wọn, gbogbo wa làwọn máa rẹ̀, a máa fojú bá ẹ̀wọ̀n. Àwọn ọmọ ẹ̀ ló máa ṣẹ̀wọ̀n o, torí èmi ò mí lọ́jọ́ tó bí mi, wọn ò dáṣọ ẹ̀wọ̀n, wọn ò kọ́ mọ́ mi, mi ò sì ní wọ̀ ní ayé mi. Odò òdì mi ní wọ̀ ọ́. Àwọn ọmọ Onítìrí lálọ ẹ̀wọ̀n, àtòun àti black goat yẹ àti ìjìnlẹ̀ maggot tí wọ́n jọ ń gbowó lọ́nà èké, àwọn ni wọ́n máa lọ sọ́gbà ẹ̀wọ̀n tí wọ́n á jẹrà síbẹ̀. Ẹ̀yin èèyàn mi, I am almost done, ṣùgbọ́n mo fẹ́ kí ẹ understand wípé àwọn bàbá ti settle matter yìí. Mo dẹ̀ ti gbà pé mo ti settle. Ọ̀rọ̀ tí mo sọ, àmọ̀ràn ni mo tún fi ṣe wípé káàrẹ̀ jáde, kó bó jẹ́ lẹ́tà gan ló kọ, kó kọ as a letter. Tí ò bá lè sọ jáde, kó ṣe ní lẹ́tà káwọn èèyàn rí kà á post ẹ̀ wípé gbogbo kìíní òun debunk ẹ o, òun ò mọ ní tèmi pa. Irú yẹn sì ni ò sí pé mo ṣàṣìṣe. Abẹ́rẹ́ mi kó padà jáde pé mo padà bú ààrẹ. Mi ò sọ eléyìí torí bóyá ẹ̀rù ń bà mí o, ẹ̀rù ò gbọdọ̀ mi. At the same time náà, ẹ̀rù á bọ̀ mí torí nǹkan táwọn yẹn jẹ, èmi ò jẹ́ ẹ̀. Mi ì ṣe olóògùn, mi ì ṣe warrior. Warrior tèmi fi ń jẹ́ ìbọn mi rèé, ìbọn mi ní lókè, idà mi ní nísàlẹ̀, bọ́ǹbù mi ní ilé ahọ́n orí ọ̀hún ní ilé ahọ́n mi, òun lèmi fi ń jagun. Ní tí mo jẹ, ní táwọn jẹ, èmi ò jẹ ẹ̀. Àwọn ń lérí, tí wọ́n bá pàdé ẹ̀, wọ́n á dín, wọ́n á kan lápá, wọ́n á kan lẹ́sẹ̀, wọ́n á pàdánù. Ṣùgbọ́n èmi gbẹ́kẹ̀lé Ọlọ́run àlá. Bẹ́ẹ̀ bá pé gba wá, Ọlọ́run ló máa bá yín jà, èmi ò lè bá yín jà, kò sí tí mo lè ṣe. Èmi máa ń fìjà mi fọ́lọ́run ni. Bàbá Èkìtì, ìwọ náà fìjà ẹ fọ́lọ́run. This is funny. Ẹ̀rí dẹ̀ pa mí. Mi ò ṣe mọ̀, mi ìfẹ́ lérí. Ó dẹ̀ better kí n má lérí. I am a Christian. Omi yàsí mímọ́ ni mo máa ń mu. Màá tún jàgbọ́n nísẹ̀lẹ́bí, màá jàgbọ́n àdúrà, màá ti jàgbọ́n àdúrà tán, màá tún jẹ́ pèsè, màá wá mú mi yàsí mímọ́ lé lórí. Ní táwa fi ṣagbára nìyẹn. Wọ́n á tún gbóyin jáde nínú pẹpẹ, màá tún la, wọ́n á tún fòróró sáàmì yé, bàbá sáàmì yé sí wa lára o, ikú bẹ́ẹ̀ lóde mú parí. Àwọn ọmọ Gani bẹ́ẹ̀ lóde, sàmì yé, bàbá sàmì yé sí wa lára o. Ìtawà mọ̀ ní tiwa nìyẹn, kò sí tá a tún mọ̀ lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbìyànjú ẹ̀, ẹ ní ṣe irú ẹ̀ mọ́. Ẹni tó rán yín iṣẹ́ gan á kábàámọ̀ pé òun rán yín. That is the fact. Ẹ lè lù mí o, ẹ lè fi mí dára tó wù yín o, tẹ́ ẹ bá rápá mi kan, ẹ lè kán o, bẹ́ẹ̀ bá rẹ́sẹ̀ mi gé, ẹ lè gé o. Ṣùgbọ́n ah, Jesus Christ of Nazareth, Màámi Adéjọkẹ́ Adédàpọ̀, God bless you. Àwọn ìyá ọmọlúkà ní gbogbo ìgbà lọ́jọ́kọ́jọ́. Roland Afọlábí, God bless you for the gift. Ẹ ṣé, mo dúpẹ́, mo dúpẹ́ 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 pẹ́, mo dúpẹ́ dúpẹ́ dúpẹ́, mo dúpẹ́ ẹ̀pẹ́ òkun o. Princess Adébímpé Adéyẹmí, God bless you, thank you so much. Mo dúpẹ́. Àdúrà yẹn abiyamọ tiẹ̀ máa gbà, ó dẹ̀ àgbà lórí mi. Kò sí tí wọ́n ṣe. Bí wọ́n bá fọ̀ṣẹ, wọ́n ṣera wọn ni.
Bí wọ́n gbé gbẹ̀túgbẹ̀tú, wọ́n ń tanra wọn jẹ ni. Torí pé kí ni? Mo ní Ọlọ́run. Mo ti ní bàbá o tí yóò bá gbẹ̀rẹ̀, òun lábíyamọ tó tó gba ọmọ. Ọlọ́run bàbá lọ́lá gbàgbàgbà, èmi màmá rí iṣẹ́ ọwọ́ rẹ gírígírí. Ọlọ́run SBJ Ọ̀ṣọ́fà, èmi màmá rọ ọwọ́ iṣẹ́ rẹ. Ọlọ́run 1930, Ọlọ́run 1947, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n ń ṣèyanu. Èmi táyé tì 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 tọ́lọ́hún ọ̀jẹ́ kó kú. Ó yẹ kí n jogún bàbá. Ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n ṣe mí, ṣùgbọ́n wọn ò lè rí mi gbéṣe. Ọ̀rọ̀ rẹ̀ wípé wọ́n á gbógun, ṣùgbọ́n wọn ò lè borí mi. Wọ́n wá kóra wọn jọ lọ́nà púpọ̀, wọ́n á sá kàbàkàbà lẹ́rẹ̀ẹ́ méje. Torí mo ní bàbá kan tí ò gba gbẹ̀rẹ́, tó sọ wípé ọmọ mi ni má fọwọ́ kàn án, òun lábíyámọ tó tó ń gbọmọ. Mi ní sọ ju bẹ́ẹ̀ lọ. Bàbá Èkìtì òmeyọ àlókà, Yorùbá ló wù mí, mass burial. Wọ́n ní kẹ́ ẹ má dárìn, tẹ́ bá dárìn ibi tó fi sí bá ti pàdé gbogbo yín ànàrà. Ẹ lọ múra o, èmi ti múra tèmi o, mo ti mọ mi yà sí mímọ́, mo ti jẹ gbèsè, mo jẹ dáadáa. Olùsọ tún fún mi lóròró mu, mo tún mú gbogbo ẹ̀ ń ṣiṣẹ́. Lùmí wò kó kàn jọ̀gbọ̀n. Touch me make you kàn jọ̀gbọ̀n. Ọlọ́run ó dùn mí, ara yẹn ò tí ì ṣe pépé dáadáa. Bá dára fún yín lẹ́nu, bá fi wọ́n ṣàkíyèsí ilé táwọn èèyàn pé ìfi mí ṣàkíyèsí, bá fi wọ́n ṣe babaláyẹyẹ. Nonsense upon nonsense. Ẹ̀yin ọmọ Yorùbá, it is time. Tá a bá ṣàwàdà, á tún padà sójú ọ̀nà. Ṣé bó ṣe ń lọ ìṣe inú wa dùn? Are we happy? Why must we go against each other? Kí là ń dìde ogun síra wa fún? Kí là ń bára wa jà fún? Ẹ ṣe jẹ́ kí ìmọ̀ wa níwọ̀n ìgbà tó jẹ́ pé the same goal là ń wá, as proved, claimed by àwọn ikọ̀ àwọn ààrẹ wọn láwọn náà fẹ́ Yorùbá, ṣùgbọ́n ẹ fẹ́ Yorùbá, ẹ̀ ń takò. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ pé lóòótọ́ ẹ sọ pé ẹ̀ ń wá, kí làwa ń bára wa jà fún? Kí là ń dìde ogun síra wa fún? We must unite ká lè rí Yorùbá nation gbà. And furthermore, kí n tó parí, Ajíjọlá Ànábì, God bless you, you are welcome. Kí n tó parí, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́. Ó mú gbogbo, ó ń bọ̀ o. Ẹ mọ̀ pé lówe lówe lèmi máa ń lùlù àgídìgbò tèmi. Ó ń bọ̀ o. It's better you prepare yourself, either you listen or not. Ẹ gbọ́ or ẹ gbọ́, it's left for you. Ó mú gbogbo o. Yes, kí tó máa lọ, ẹ̀yin olólùfẹ́ Ọmọlúkà Great TV, gẹ́gẹ́ bí mo ṣe sọ, ok, ẹ jẹ́ n sọ wípé ẹni tó bá fẹ́ pè, ó lè pè wá wọlé. Tá bá ti rí call, a máa round off, a round ẹ̀ off ni, àbí round up rather. So 07046092484, that is the number, 07046092484. Ẹni tó bá fẹ́ pè lè pè wá wọlé, a máa gbé ẹ sórí speaker pápápá kí wọn náà dá sí kó dẹ̀ gbọmọlúkà mọ̀ràn. Gbà mí mọ̀ràn, wọ́n ti náà máa attack mi o, wọ́n attack mi báyìí o, ẹ̀rù ń bà mí, ẹ gbà mí báyìí o. Ẹ̀yin màmá màmá, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin màmá màmá mi gbogbo, ẹ̀yin ẹ̀gbọ́n ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n ẹ gbà mí, owó ló máa attack mi àti bàbá lẹ́kìtì o. Ẹ dákun o, ẹ dákun, ẹ gbà wá o. Gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún yín, Náwọn program tí mo ṣe previous one, mo bẹ̀ yín, mo ní ẹ jẹ́ ká ra ìwé yìí. This is the Yoruba people, the Yoruba people, profile of the foremost black nation. Ire wọ́n kọ síbẹ̀, profile of the foremost black nation. Orí the profile of the foremost black nation. Ẹ ti rí ìwé yìí. Mo bẹ̀ yín, ẹ ràn mí lọ́wọ́ láti get 10 pẹ̀lú rédíò 10. Tí mo bá máa fi ṣiṣẹ́ lórí 10 yẹn, mo guarantee yín ni, ẹ̀yin fúnra yín máa rí changes. Just 10. Kò possible kí n ka 10, kò possible kí n bá tẹ̀ ní library tí mo fẹ́ kọ̀wé sí, mi ò lè kó gbogbo 10 sínú library lẹ́ẹ̀kan ṣoṣo, kò possible. But àwa la ń sọ pé àwọn kan ò dá sọ̀rọ̀ yìí, àwọn kan ò dá sí ọ̀rọ̀ yìí tó wà nílẹ̀ yìí. Ǹjẹ́ ẹ̀yin béèrè lọ́wọ́ ara yín pé àwọn tẹ́ ẹ ní wọn ò dá sí, ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ ẹ̀yà tí wọ́n ń pè ní Yorùbá? Number one question, ṣé wọ́n tiẹ̀ mọ ẹ̀yà tí wọ́n ń pè ní Yorùbá? Wọ́n kàn ríra wọn báwọn jẹ́ ọmọ Yorùbá. Ǹjẹ́ wọ́n mọ ara wọn bí? Question àkọ́kọ́. Question kejì, ǹjẹ́ wọ́n mọ ìdí tí Yorùbá fi gbọ́dọ̀ dá dúró bí? Ó di méjì. Question kẹta ni wípé ǹjẹ́ wọ́n mọ pàtàkì tọ́lọ́run fi dá Yorùbá síbi tó dá Yorùbá sí lọ́wọ́lọ́wọ́? Ǹjẹ́ wọ́n mọ̀? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ rí tí wọn ò dá sí gbogbo tó ń lọ yìí, òye ò jẹ wọn, wọn ò mọ̀. But they will find it here. I mean, they will find it here. Wọ́n á rí nínú bí yìí. Ìdí tí mo ṣe bẹ̀ yín nìyẹn pé àwọn kan wà tí mo fẹ́ fún. I am begging you. I need 10 of this and 10 of the radio. Àgbé rédíò lé padà bá ti gbé bá. Kábíyèsí o, màá jókòó, màá ṣe lecture fún kábíyèsí níwọ̀nba. Ẹ Yorùbá pé ó ní ọgbọ́n ọmọdé ni ò jẹ́ ká pàgbàlagbà ní wèrè. Ọgbọ́n ọmọdé ni ò jẹ́ ká pe àgbà ní wèrè. Ṣùgbọ́n níbi Yorùbá ṣe bó ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n, la fi dálẹ̀ Ifẹ̀. So màá gbé kábíyèsí àjọ jòkó ni, kò sí bó ṣe kàwé tó, màá gbé jò. I have a professor tí mo lọ bá lọ́fíìsì tí mo dẹ̀ ń bá sọ̀rọ̀, wọ́n wà dáadáa, tí mo ṣàlàyé fún pé ẹ wá. Ọjọ́ tèmi gbéra tí mo lọ sí Yunifásitì Ìbàdàn, 16 professors, bàbá Professor Akintoye is aware, he can testify to it, he's still alive. 16 professors la lọ bá sọ̀rọ̀, and then from one office to another, professors from different disciplines. A bá wọn, a dẹ̀ ṣàlàyé fún wọn, Yorùbá, this is how it should be, bó ṣe yẹ kó ríre, bó ṣe yẹ kó ríre. Ọ̀pọ̀lọpọ̀ wọn lè agree pẹ̀lú wa, bọ́ńpà tó dé level kan, afẹ́fẹ́ fẹ́ wọn lọ. They need this. As a professor, ẹ lè gbéwèé yìí fún àjòkó tí a kà tán ni, because a fẹ́ mọ tó wà bẹ́ẹ̀. Àjòkó a kà á. Tabarọ́ba tó wà very intelligent tó ní àjòkó tí ìwé a kà á. Ó kàn rí very easy to read, ó easy láti kà gidi, because tó bá ka chapter kan tán, wà tó fẹ́ kà mí ni. Tó bá ka chapter kan tán, a tún máa wù ẹ́ pé kó ka mí, kó ka the another chapter. Part one ní báyìí, this is part one. Tó bá ka part one tán, wà fẹ́ ka part two, wà fẹ́ ka part three, wà fẹ́ ka part four. Gbogbo ẹ̀ ló wà níbí o. Ẹ má rò pé part one wà lọ́tọ̀ o, gbogbo ẹ̀ ló wà papọ̀ níbí. Òní gbogbo ẹ̀ ló wà papọ̀. The content, table of content ó ní báyìí, orí part one, part two, part three, part four, part five. Mo fẹ́ wo part tó dé ní o. Part five, part six, part seven, part eight, part nine, 10, 11, 12 and 13. Part 13 ló dé, part 13.
Part 13 ló dé bó ṣe wà yìí. Wọ́n á jò ó bá ka one, wàá fẹ́ ka two, wàá fẹ́ ka three, wàá fẹ́ ka four, títí tí wọ́n fi kà tán, as ẹni tó ṣe á kà á, because ẹ̀kọ́ àti ìmọ̀ kò pín síbì kan, wọ́n lẹ́yìn sí ni. So I am begging on you, tọ́lọ́run bá gbà fún ẹ, help us with this. Let us know how you can help. 50,000 ni mo lè fi lẹ̀, 100 ni mo lè fi lẹ̀, oye tó bá rà á gádà ìjọ á rà á. Ẹ tún fojú yín rí, ẹ mọ̀ mí, máa tún ṣe fídíò tí bá dọ̀dọ̀ àwọn kábíyèsí, máa bá wọn ṣeré lójú yín, máa present ẹ̀ fún wọn, máa wá gbé wọn jókòó, máa bá wọn sọ èyí tó ń jọrọ̀ níwọ̀nba. So eléyìí tí n bá sọ yẹn, ìyẹn jẹ́ bí preface fún wọn, á ṣílẹ̀kùn. Eléyìí tó kù, wọn máa kà nínú ìwé. And some other professors tí mo fẹ́ dọ̀dọ̀ wọn, àwọn professor kan wà tí mo ti tag sílẹ̀ tó ti ń bá mi sọ̀rọ̀, ṣùgbọ́n tí mo máa dọ̀dọ̀ wọn, wọ́n wà. Not just professors alone, ara àwọn doctors, àwọn PhD holders, àwọn academicians tó kàn ní master dání, tó jẹ́ young and vibrant youths of Yorùbá land. Òye òye wọn, à ń pariwo pé youth ò gbọ́. Ṣé wọ́n mọ purpose tí Yorùbá fẹ́ fi jáde ni? Ṣé youth tó ń sátẹ̀lé olóṣèlú kiri, tó pariwo yẹ kíní kan bí ó bá bá láyé bàbá kẹ̀, kò yé ni? Ẹ jẹ́ ká ṣí wọn níyè. God Ọmọlúkà is my name, and ẹ̀yin abiyamọ, don't stop praying for Ọmọlúkà and others àtàwa tó kù. Ẹ má dáwọ́ àdúrà yín dúró. Ẹ̀yin fans mi, ẹ pàdé mi lọ́la. Special package ni mo mú bọ̀. Ọ̀la yẹn máa le. Ẹ gbọ́, ó máa le. Ọmọlúkà ni mò ń jẹ́. Tí ó bá ti sẹ́ni tó fẹ́ pè wọlé, nọ́mbà mi nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́ contact mi, 07046092484, 07046092484. Ẹ̀yin tẹ́ bá wà ní outside Nigeria, tí mo bẹ́ ṣe máa ṣe, +234 ni ẹ̀ẹ́dẹ̀ tẹ́ bẹ́ẹ̀ ṣe máa ń tẹ̀ ẹ́ ṣé gòrè. Jésù Olúwa wa, àmín.